Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìgbà ayé rẹ. Àkósórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 6. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Oníwàásù orí 3, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 8. Olúkúlùkù ohun lé àkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run, ìgbà bíbíni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn-ín, ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́ kóni mọ́ra àti ìgbà fífàsẹ́yìn ní fífọwọ́ kóni mọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà ṣíṣàtì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ìgbà fífẹ́ àti ìgbà kíkórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àkókò ìgbésí ayé ènìyàn ní ìgbà tó wà láàárín ìbí àti ikú rẹ̀. Ibi Bíbélì tí a kà lónìí sọ pé ìgbà wà fún gbogbo nǹkan àti pé àkókò kan wà fún gbogbo ète lábẹ́ ọ̀run. Gbogbo ẹni tí Ọlọ́run dá sórílẹ̀ ayé ni a yàn fún ète kan pàtó. Lẹ́yìn ìgbà díẹ̀, bóyá ó mú ète náà ṣẹ àbí kò mú ète náà ṣẹ, ẹni náà yóò kú. Ní kété tí ó bá ti fi ayé sílẹ̀, ìran mìíràn yóò wá sórí ìtàgé, wọn yóò sì ṣe ipa tiwọn gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò Ọlọ́run bí a ti rí nínú ìwé Oníwàásù orí 1 ẹsẹ̀ 4. Ìbéèrè náà ni pé ní àkókò tí o fi ń ṣe ipa tirẹ̀ yìí, ṣé wàá ṣe ohun mánigbàgbé? Ṣé wàá mú àyànmọ́ rẹ ṣẹ? Àbí wàá kàn máa lé ohun tí ayé yìí ni? Dáfídì tẹ̀lé Ọlọ́run débi pé ó ní ẹni bí ọkàn mi. Nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 13 ẹsẹ̀ 22 ni a pè Dáfídì ní ẹni bí ọkàn Ọlọ́run. Abájọ tó fi gbé ìgbé ayé tó ní ipa gidigidi débi pé a sì ń kà á sí ọba tó níyì jùlọ ní Ísírẹ́lì títí di òní yìí. Arákùnrin mìíràn, Mètúsẹ́là, tí a kàn mọ ọjọ́ orí rẹ̀ àti ọjọ́ ikú rẹ̀. Òun ni ó dàgbà jùlọ nínú àkọsílẹ̀ Bíbélì àti pé lẹ́yìn pé ó bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin, kò sí ohun mìíràn tí a kọ nípa rẹ̀ bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 5 ẹsẹ̀ 25 dé ẹsẹ̀ 27. Lọ́nà mìíràn, Énọ́kì rìn pẹ̀lú Ọlọ́run, èyí sì jẹ́ kí ìgbésí ayé rẹ̀ di ohun tí ó ṣe pàtàkì bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 5 ẹsẹ̀ 24. Nígbà tí ẹnìkan bá ń rìn pẹ̀lú Ọlọ́run tí ó sì ń ṣe ìfẹ́ rẹ̀ bí Énọ́kì àti Dáfídì ti ṣe, Ìgbésí ayé ẹni bẹ́ẹ̀ yóò ṣe pàtàkì. Ipa ẹni náà yóò tàn kálẹ̀ lẹ́yìn tí ó bá ti rékọjá sí ayérayé. Ọlọ́run ń wá ìran ènìyàn tí yóò ní ìbẹ̀rù rẹ̀, tí yóò nífẹ̀ẹ́ rẹ̀, tí yóò sì tẹ̀lé e pẹ̀lú gbogbo ọkàn wọn. Dáfídì pe ìran ènìyàn yìí ní ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 6. Nígbà tí mo wà ní ọ̀dọ́, àwọn ènìyàn ní àwọn ilé ìtajà tó ní àwọn ilẹ̀kùn kékeré tí ó lè gba ọwọ́ ẹnìkan péré. Tí ẹnìkan bá fẹ́ ra ohunkóhun, onílé ìtajà náà máa ń ṣí ilẹ̀kùn kékeré yìí láti gba owó kó sì fi ọjà náà jáde. Lẹ́yìn èyí tí ẹni náà máa lọ. Àmọ́ ṣá, bí ẹni náà bá tẹpẹlẹ mọ́ rírí onílé ìtajà náà, onílé náà yóò ṣí ilẹ̀kùn gangan kí wọ́n fi lè pàdé ní ojúkojú. Olùfẹ́, Ọlọ́run fẹ́ kí o wá ojú rẹ̀, kì í ṣe àwọn ìbùkún tó wà ní ọwọ́ rẹ̀ nìkan. Tí o bá fẹ́ kí ìgbésí ayé rẹ dára, má ṣe gbára lé àwọn nǹkan tí o lè gbà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n wá ojú rẹ̀ kí o sì lè ní àǹfààní láti mọ̀ ọ́n. Má ṣe bẹ Ọlọ́run fún àwọn ohun ti ayé nìkan, bẹ̀ ẹ́ pé kó fi ojú rẹ̀ hàn ọ́ tó fi jẹ́ pé tí àwọn ènìyàn bá wò ọ́, wọn yóò rí ògo rẹ̀ nínú ayé rẹ. Bí a ṣe rí nínú ìwé Ẹ́sọ́dù orí 24 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 35. Kókó ẹ̀kọ́ yìí: wá ojú Olúwa kí o lè gbé ní ìbámu pẹ̀lú rẹ̀, kí ayé rẹ bá lè ní ipa ní ayé yìí. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.